Hello, mummy.
Hello, sir.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ yín mà. Ẹ mo fẹ́ kẹ́ bá mi tọ́ àlàyé yẹn ṣe láti ilẹ̀ kó lè yé mi dáadáa.
Okay. Nǹkan tí mò ń sọ ni pé there is this machine wọ́n ń pè ní polygraph, poly then graph.
Iṣẹ́ wo ni ó ń ṣe mọ́?
Polygraph yẹn is a lie detector. Tẹ́ bá lọ wo
Lie. Ok, lie.
Lie detector.
Ok.
Yes.
Ẹni tó bá parọ́ lẹ̀ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí machine àwọn ọlọ́pàá náà máa ń sábà ṣe náà máa ń ní kinní yẹn.
So téèyàn bá parọ́, machine yẹn máa mú un.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Wọ́n ẹ mọ bí ìgbà tí wọ́n bá fẹ́ ṣe, tí bí pé tí wọ́n bá fẹ́ ṣe, kí ni mo lè pe kíní tí wọ́n lẹ̀ mọ́yàn lára ṣá, wọ́n á lẹ̀ mọ́ wọn lára, machine yẹn á dẹ̀ máa ṣiṣẹ́. Then they be asking them leading questions, then subconsciously tó bá jẹ́
Poly Poly kílẹ̀ pé poly?
Poly graph, polygraph.
Ok, polygraph.
Graph.
Ph Polygraph machine.
Polygraph.
Ìtẹ́ ń sọ ni ìtẹ́ ń sọ ni pé lára ọ̀nà tó jẹ́ pé òtítọ́ lè fi fojú hàn.
Yes. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So tó bá pẹ̀lú àwọn Naira Marley, àwọn Sam kìíní kan, ìyàwó ẹ̀, gbogbo wọn tí wọ́n wà involved, tí wọ́n bá ṣe fún wọn ní kọ̀ọ̀kan, wọ́n á rí
Ẹjọ́ ẹjọ́, ẹ̀yin èèyàn, má gbàgbé ẹ note kìíní yìí o. Ẹ gbọ́ nǹkan tí mummy wa yìí tí wọ́n bá wa sọ. Wọ́n ní wọ́n lè máa bìyàn léèrè ọ̀rọ̀ pẹ̀lú ẹnu kó nítọ̀ máa parọ́. Wọ́n lè pè èèyàn kan bẹ́ẹ̀, kódà àwọn gan, àwọn ọlọ́pàá lè dọ̀bálẹ̀ fún kán ní kó jọ torí Ọlọ́run kó sòótọ́. Wọ́n ló lè má fẹ́ sọ òótọ́, but ẹ̀ ń sọ̀rọ̀ nípa polygraph.
Bẹ́ẹ̀ ni.
So machine ni àbí?
Yes, machine ni.
Lie detector.
Lie Lie detector, lie detector.
Detector.
Ẹ lọ Google ẹ lórí kínní, ẹ rí ń bẹ̀.
Ah, but ẹ ṣerú nǹkan yẹn, kí lẹ wá rò pé ó fà á tí pé àwọn ọlọ́pàá Nàìjíríà ò kì í fi ń lò tẹ́lẹ̀?
Wọ́n lè má mọ̀ ń pẹ́.
Because tírù yẹn bá wà, tó bá gbẹ́rù yẹn wà ní ọ̀daràn gan máa simple láti mú.
Wọ́n lè má mọ̀ ń pẹ́, ọ̀kan mọ̀ ń pẹ́, kí wọ́n jẹ́ mọ̀ kí wọ́n má ní machine yẹn.
Lie detector.
Bẹ́ẹ̀ ni, lie detector, polygraph.
Polygraph. Ẹ̀yin èèyàn, ṣe gbọ́ nǹkan lára àwọn ọ̀nà àbáyọ tí mummy wa yìí ń sọ pé ní táwọn ọlọ́pàá ṣe ń dara wọn láàmú sí yẹn gan pé kódà ẹ bá ti ní wá, ṣé wọ́n ló jẹ́ kínní tó lóun kọ́ ọ̀yá, ẹ fi lie detector sí lára, ẹ plug polygraph mọ́ lára, so machine yẹn dẹ̀ máa detect yẹn tó bá parọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n á máa bẹ̀rẹ̀ bí irú ìyàwó ẹ̀ yẹn ní sí, bí irú Wùmí yẹn, wọ́n lè bí pé, "Ah, ṣé o ṣúọ̀ wípé ẹni tó bímọ fún pé Mohbad ni?" Tí ì bá ṣe Mohbad, á sọ pé kì í ṣe Mohbad.
Ṣé Wùmí ló máa sọ ni àbí lie detector yẹn?
Wùmí ní á sọ.
Ah, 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 ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ tó ti yàtọ̀. Ṣé tẹ́ ẹ̀ sọ ni pé ṣé lie detector máa wá fún lọ́rùn pé kó jẹ́wọ́ ni?
Ṣé à ń pé polygraph, wọ́n á ti so àwọn, á ti tó àwọn nǹkan kan mọ́ wọn lára. Nǹkan tó tò wọ́n lára ni wọ́n á wá connected to the machine. But àwọn tí á béèrè questions, àwọn ọlọ́pàá náà máa ń sábà lò. Tí á béèrè question, wọ́n á ti kọ́ gba àwọn questions yẹn sílẹ̀, so wọ́n á máa bi wọ́n ní kọ̀ọ̀kan.
Ẹ mummy wa, ṣé rí tí mo fẹ́ get níbi kìíní yẹn ni pé ṣé polygraph yẹn, ṣé téèyàn bá parọ́, ó máa jẹ́ kán mọ̀ pé èèyàn parọ́ ni, àbò máa force èèyàn láti sọ òótọ́?
Hold the line, my husband is here.
Ẹ káalẹ́ o.
Ẹ wo daddy wa, ẹ̀ka lẹ́sà, ẹ̀ka àbọ̀ sórí ètò iléeṣẹ́ QH Radio, ibẹ̀ láti ń kí yín. Ẹ ṣé gan ni sà. Mummy ń ṣàlàyé kinní kan fún wa nípa polygraph. So nǹkan tí kò wá yé mi ni pé ṣé polygraph yẹn, ṣé téèyàn bá parọ́, ṣó máa mú ẹni tó parọ́ ni, àbò máa force onítọ̀hún pé ó gbọ́dọ̀ sọ òtítọ́?
Ṣé rí bí ó ṣe ń ṣiṣẹ́ rèé? Machine yẹn, tán bá ti plug ẹ̀ mọ́ ara ọ̀daràn tàbá ara ẹni tí wọ́n fẹ́ gbọ́ òótọ́ lẹ́nu ẹ̀, àwọn psychologist tàbáwọn ọlọ́pàá, wọ́n máa ń sábà lò fún àwọn tó bá pààyàn. Àwọn tó bá pààyàn tí wọn ò fẹ́ sọ òótọ́ pé àwọn làwọn pa ẹni báyìí, tó wọ́n bá ṣe case yẹn débì kan tí wọn ò róòótọ́ ní ẹnu ẹni yẹn, wọ́n á wá ṣe test yẹn fún un. Tó bá ṣe test yẹn fún un, Wọ́n á máa béèrè àwọn questions oríṣiríṣi lọ́wọ́ ẹ̀. Ṣé rí bó bá ṣe ń dá wọn lóhùn, machine yẹn ó máa máa fa ìlà sí ara. Ṣe rí, wọ́n ti load machine yẹn pẹ̀lú pépà. Machine yẹn á wá máa fa ìlà sí ara pépà yẹn. Oríṣiríṣi ìlà ló máa máa fà síbẹ̀. Wọ́n á wá lọ interpret ìlà yẹn. Ṣe rí gbogbo question tó ń béèrè lọ́wọ́ ẹni yẹn, kò lè mọ̀gbà tó bá ń purọ́. Ṣe mọ̀ pé ẹni tó bá ń purọ́, ó ní bó ṣe máa dáhùn ìbéèrè.
Bẹ́ẹ̀ ni, kò sí kò sí bó ṣe máa láyà tó, ó ní bó ṣe máa dáhùn.
Ẹni tó bá dẹ̀ Bẹ́ẹ̀ ni, ẹni tó dẹ̀ ń sòótọ́ náà, ó ní bó ṣe máa dáhùn ìbéèrè.
Ó ní bó ṣe máa dáhùn, òkè.
So ẹni tó bá jẹ́ pé irọ́ ló ń pa, bó ṣe máa ronú àti dáhùn yẹn, kíní yẹn ó máa analyse gbogbo subconscious mind ẹni yẹn sí orí pépà. Wọ́n á wá lọ pé àwọn psychologist, wọ́n á wá rí ìdí kíní yẹn. Ó ní bọ́n ṣe read ẹ̀, everyday là ń lò níbí. Tó bá ti read ẹ̀ tán, wọ́n á lè sọ fún ẹni yẹn pé irọ́ ló pa ò, ìwọ ló ṣe nǹkan báyìí. Kíní machine yẹn dẹ̀ rèé, it is 80 to 90% accurate. Kò sí béèyàn bá purọ́ jù bẹ́ẹ̀ lọ, machine yẹn máa detect pé irọ́ ló ń pa.
80 to 90%.
Bẹ́ẹ̀ ni.
Polygraph.
Wọ́n máa ń lò wọ́n máa Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń lò, especially àwọn tó bá wà ní death row nígbà míì. Ṣe mọ̀ kán tó lọ pa èèyàn pé o ti ṣe nǹkan báyìí o, ẹ̀wọ̀n báyìí ni wọ́n máa jù sí o, bóyá wọ́n máa pa ni o, bóyá ẹ̀wọ̀n gbére ló ń lọ ni o, wọ́n á ṣe kinní yẹn fún un kán má lọ ju ẹni tí ò ṣẹ̀ sẹ́wọ̀n tàbí kán má lọ gbẹ̀mí ẹni.
Ìyẹn nílùú òyìnbó, because ó dàbí pé kíní àgbọ̀ pé bóyá wọ́n ń lò Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. Mi ò wá lè sọ bóyá wọ́n lò, but ó common dáadáa. Àwọn ọlọ́pàá ló ń lò jù. Àwọn dẹ̀ máa ń lò ní courtroom, wọ́n dẹ̀ máa àwọn psychologist dẹ̀ ń ṣe. So èèyàn dẹ̀ lè lọ ṣe test yẹn independently nílùú òyìnbó o.
Nílùú òyìnbó.
Bẹ́ẹ̀ ni, but èmi fi ipò yẹ káwọn ọlọ́pàá Nàìjíríà nírú machine báyìí. Kì í ṣe nǹkan tó wọ́n, kì í ṣe tó wọ́n, nǹkan lè rà ni.
Ó yẹ Because ó yẹ kán ní o, because ṣé ẹ mọ̀ pé ẹjọ́ tó bá ti le tán, ọ̀daràn gan máa máa bẹ̀rù tó bá ti dáràn, because ó mọ̀ pé polygraph machine ó máa tú àṣírí òun jáde. Ṣùgbọ́n àjọ ń fi ṣé ẹ mọ̀ pé àjọ ń fi ẹnu bira wa léèrè pé ṣé wọ́n ní ọ̀yà kọ statement, fi biro kọ́ kan wá fún yàn biro.
Wọ́n máa
Ẹ mọ̀ ta ló máa fẹ́ kọ nǹkan tí ò ní kọ nǹkan tó dá sọ́dọ̀ ara ẹ̀?
Olóòtú, wọn á purọ́. Ọ̀daràn á purọ́, á purọ́, á ló ń kọ́.
Á ló ń kọ́ ni.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí bí kámẹ́rà gbé e pé òun ló pààyàn, á sì purọ́. Ṣùgbọ́n wọ́n bá fi machine yẹn sí lára, bó ń purọ́ gan, machine mọ̀ bó ń purọ́.
Machine mọ̀ pé ń kó kó nítọ̀hún máa purọ́ gan, machine máa sọ pé wá, ọ̀gbẹ́ni tí ń parọ́.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n bá tu, tí wọ́n interpret gbogbo nǹkan tó ti sọ.
Bẹ́ẹ̀ ni, òótọ́ fúnra ẹ̀ náà ló máa jẹ́wọ́ pé òótọ́ ni wọ́n sọ, pé òótọ́ òun ló ń ṣe. Àìmọye irú wọn tá a ti rí tó jẹ́ pé wọ́n á purọ́ báwọn ò ṣe, wọ́n á dákẹ́, wọ́n á ní kán má worry. Wọ́n á dẹ̀ gbé machine tí wọn lára, wọ́n á dẹ̀ róòótọ́ ọbẹ̀. So òǹgbọ̀n ò ní lè jiyàn mọ́. So gbogbo nǹkan tí àwa kàn ń rò nìyẹn wípé Nàìjíríà kì í ṣe pé aluko náà àlùkò
Àlùkò.
àfẹ́rìn síbi tó ọ̀rọ̀ wà ní. Àwọn tó ń darí wa ní gbogbo wàhálà yìí wà lọ́rùn wọn. Kò yẹ kí Nàìjíríà rí bó ṣe rí.
Kò yẹ kí Nàìjíríà Kò yẹ kí Nàìjíríà wà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run á dẹ̀ bá wa. Kò yẹ o.
Ẹ bọ́ tẹ Àmì daddy, bọ́ daddy, pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ tí Mohbad yẹn ṣe ń lọ yẹn, àwọn area wo lẹ rí i pé ẹ ti lè advice àwọn ọlọ́pàá tàbí ìjọba lórí ọ̀rọ̀ yẹn, yàtọ̀ fọ́rọ̀ ti polygraph yìí, lórí gbogbo bó ṣe ń ṣe ẹjọ́ yẹn?
Ọlọ́run á bá wa
Naira Marley ti lọ sí court àti Sam Larry, wọ́n ti kó wọn lọ sí court. Wọ́n dẹ̀ ní pé kán lọ, pé kán ṣì wà látìmọ́lé fún another 21 days. Then wọ́n ti declare àwọn kan náà wanted lára àwọn ọ̀rẹ́ Mohbad náà. Ṣé bí ẹjọ́ yẹn ṣe ń lọ yẹn, ṣé ẹ ṣì ń wà òkè pẹ̀lú ẹ̀? Ṣé wọ́n sì ń ṣe dáadáa?
Olóòtú, ṣe rí gbogbo ẹ̀, ọwọ́ àwọn agbófinró ló wà.
Tí wọ́n bá fẹ́ kí wọ́n rójútùú ẹ̀, wọ́n mọ bí wọ́n ṣe máa ṣe tí gbogbo wa rójútùú ẹ̀. Tí wọ́n bá dẹ̀ fẹ́ da ẹjọ́ yẹn rú, àwọn náà ló máa dàrú. So ẹ̀bẹ̀ tèmi kàn máa bẹ̀ wọ́n ni pé kí wọ́n níbẹ̀rù Ọlọ́run. Kí wọ́n dẹ̀ dájọ́, wọ́n níbẹ̀rù Ọlọ́run, kí wọ́n dẹ̀ ṣe é bó bá ṣe yẹ kó rí, so that àwọn tọ́rọ̀ ò bá kàn, kí wọ́n yọ̀ǹda wọn.
Kán níbẹ̀rù Ọlọ́run.
Ẹni tí ó bá tọ́rọ̀ bá dẹ̀ kàn, ìka tó bá ṣẹ̀ lọ bá ń gé.
Ló bá ń gé.
So nǹkan tèmi á kàn sọ síbẹ̀ nìyẹn. But èmi believe pé àwọn ọlọ́pàá Nàìjíríà, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, wọ́n mọ nǹkan tí wọ́n máa ṣe.
Ẹ ṣeun, daddy wa.
Whether wọ́n ní polygraph o, wọn ò ní polygraph o, tó ń bá fẹ́ ṣiṣẹ́ bí iṣẹ́, wọ́n mọ nǹkan tó máa ṣe.
Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, wọ́n mọ nǹkan tán máa ṣe, torí àwọn èèyàn sọ pé àwọn làwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí, wọ́n ní wọ́n wà highly connected pẹ̀lú gbogbo àwọn politician. Bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá dẹ̀ ń promise, àwọn ọlọ́pàá dẹ̀ ń promise pé because gbogbo àgbáyé ló ń wo case yẹn sá o, gbogbo àgbáyé.
Àwa náà ń gbọ́ níbí lójú méjèèjì yìí. Àánú ọmọkùnrin yẹn ṣe wá, àánú ẹ̀ ṣe wá.
Ẹ̀yin náà ń gbọ́.
Ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kí ìmọ́lẹ̀ tó tọ́ tó dẹ̀ ṣe kínní tó làgèrè kó tàn sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn tó dẹ̀ ń ṣèkà náà, Ọlọ́run á jẹ́ kí wọ́n tọwọ́ ibi tí wọ́n ṣe, kí wọ́n ti bà wọ́ aṣọ, kí wọ́n ti bàṣọ.
Because ọ̀rọ̀ ikú ọmọ yẹn ó lágbára o, ọ̀rọ̀ ikú ẹ̀ lágbára o. Àfi bí ìgbà téèyàn ò kú rí, tó fi wá jẹ́ pé gbogbo àgbáńlá ayé ló wá ń pariwo, gbogbo àgbáyé ló wá ń pariwo Mohbad kú, Mohbad kú. Gbogbo orílẹ̀-èdè pátá ni wọ́n ti ń kà mọ́ròyìn.
Ẹ olóòtú, ṣe mọ̀ pé ojoojúmọ́ ní tó lè, ìjọ kan ní tó lóhùn.
Ìjọ kan tó lóhun. Ẹ ṣeun sà, ẹ ṣeun bàbá wa. Ọjọ́ òótọ́ ni, ó lè máa jalè jalè jalè, ọjọ́ kan ọjọ́ kan náà ni máa mú báyìí. Ilé ayé ọ̀hún náà ò tiẹ̀ wà tó nǹkan kan débi pé ká máa wá sọ pé kìnìún. Ṣùgbọ́n ní ìsìn báyìí ṣá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé for now, àwọn ọlọ́pàá ṣì ń, Ọlọ́run jẹ́ kí ẹjọ́ yẹn dàrú láàárín méjì, wọ́n sì ń follow torí àwọn èèyàn ní interest lórí ọ̀rọ̀ yẹn gan, wọ́n ní interest. Then mummy ni wọ́n lè dáhùn question tí mo fẹ́ béèrè. Mummy, kí lẹ rí sí ọ̀rọ̀ obìnrin kan? Torí ìmọ̀ bóyá iná gbọ́ pé wọ́n sọ pé ẹlòmíì tó ti gbé ọmọ wálé fún Mohbad pé náà tó.
Obìnrin kan bímọ, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ jọ.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló gbogbo ẹ̀ lèmi náà
Advice wo lẹ lè fún àwọn family Mohbad lórí ọ̀rọ̀ yẹn mà?
Advice ni pé kán jẹ́ kí obìnrin yẹn náà kó lọ ṣe DNA, kí Wùmí náà kó ṣe DNA. DNA òkùnkùn ní purọ́, kán ṣe é ṣe mọ̀, torí àti ẹjọ́ ẹ̀ ní ìsìta àti gbogbo oríṣi àti ìgbọ́ kí Wùmí yẹn gan sọ̀rọ̀ ṣe mọ̀.
Bẹ́ẹ̀ni, kà á tí gbọ́kó sọ nǹkan.
Àti ìgbọ́ kó sọ̀bẹ̀, obìnrin ti bí sọ́nà ready láti ṣe DNA, kí wọ́n jẹ́ káwọn méjèèjì ṣe DNA. Àbí pé ẹ tó bá gbọ́ ọmọ ọba fọ́ṣun, wọ́n á mọ̀.
Díẹ̀.
Because ẹni tó sọ náà bí Kẹ́mi Olú náà tó sọ wípé kí wọ́n ṣe DNA àti man yìí, the very black man tó ní kán ṣe, ó yẹ kí wọ́n gbọ́ ẹ̀sán, kí wọ́n jẹ́ kán ṣe. Because tí téèyàn bá wo náà lóòótọ́, téèyàn bá wo ọmọ yẹn clearly, ó jọ Sam Larry, but we don't know. Kọ́kọ́ tó pamọ́ ojú Ọlọ́run tó bọ̀. Thank God for technology.
Pé so the best thing ni pé kán try kán jẹ́ kí DNA yẹn wá.
So bẹ́ẹ̀ ni, káwọn méjèèjì ṣe DNA, yes.
Tọ́lá àwọn ẹ̀tẹ̀ ń sọ, wọ́n ní kí ló lè máa fa kí ó jẹ́ pé ẹni tó bímọ síta kò bẹ̀rù DNA, ṣùgbọ́n ẹni tó bímọ fún gan tó jẹ́ ìyàwó gangan pé wọ́n ní ó ń bẹ̀rù DNA. Mo ní à kò yẹ ìròpó náà bẹ̀rù ẹ̀ ọ ẹ̀kún kálukú ó ṣe ní ká pé nítorí wọn náà ń béèrè ni pé wọ́n ní tí wọ́n ń sọ ni pé à èyí tí gbà family ọkọ ò béèrè DNA, ó ṣe àwa jẹ́ pé àwọn tó wà social media ni ó máa bí òun léèrè DNA, pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá.
Kò sí. Bẹ́ẹ̀ ni. But my brother, òkú yìí ní ìsìn kì í ṣòkú family Mohbad nìkan báyìí, worldwide ni. Nǹkan tí àwọn èèyàn bá dẹ̀ fẹ́ ló yẹ kí wọ́n fún wọn. Kì í ṣòkú pé òkè ọwọ́ ọmọ mi ni Mohbad, we all know that. Nǹkan tí gbogbo ayé ń béèrè fún nìyẹn. Ó yẹ kínú àwọn òbí ẹ̀ gan máa dùn pé ṣé ọmọ àwọn ní ó gba ìtò báyìí. Tó gbọ́n tí wọ́n bá fẹ́, kí wọ́n jẹ́ kán ṣe é, kí wọ́n jẹ́ kán ṣe é. Àwọn tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣe DNA pé ibi reputable whatever, ibi tí wọ́n bá fẹ́ ṣe nìkan lọ, because ṣe pé Naija, you can't really trust anybody. Eh? Autopsy ni àti gbọ́ result of autopsy up till now.
Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá ní wọ́n ní káwọn èèyàn ṣe sùúrù díẹ̀ pé rìsọ́ọ̀tì yẹn ò tí ì jáde.
Àti gbọ́.
Ẹjọ́ mélòó ni?
And all these people, they are highly connected.
Ah.
Níta kan gbàgbọ́ ni pé kọ́lọ́n kó jọ ẹ̀ ń tọ́lọ́hún ò tí ì mú, ẹ̀ ń tọ́lọ́hún ò lè mú kó tí ì dá sílé ayé.
Bẹ́ẹ̀ ni.
Because torí ẹ pé Naira Marley ti jáde, ó ti fọra ẹ̀ mọ́, ó lóun ọmọ kankan pa kú Mohbad o. Sam Larry náà dẹ̀ ti sọ tiẹ̀, òun náà lóun ọmọ kankan pa kú Mohbad, pé kánjọ́ kan má pariwo òun. Àwọn méjèèjì ní kò sí nǹkan tó kà wọ́n, pé ọwọ́ àwọn rè lókè. Kódà wọ́n tiẹ̀ láwọn nífẹ̀ẹ́ Mohbad gan, wọ́n lọ nífẹ̀ẹ́ gan.
Ẹ jẹ́ kán lo lie detector fún wọn.
Polygraph.
Bó ṣe pé wọ́n á gbé wọn láti abroad kí wọ́n
Mo rí pé daddy sàn tẹnumọ́ polygraph. Daddy sure nípa polygraph yẹn gan.
Yes, ẹ lọ Google ẹ, ẹ lọ Google ẹ lótú, ẹ lọ Google ẹ, ẹ rí i.
Àti Naira Marley àti gbogbo wọn náà, tó bá jẹ́ pọ́wọ́ ọlọ́pàá UK ló tẹ̀ wọ́n, wọ́n mọ ibi tí ara wọn wà báyìí.
Years back, tó yẹ pé àwọn kan wá gbé wọn wá sórí program pé èmi mo lọ́mọ, ìwọ kọ́ ló lọ́mọ, wọ́n á ní kan má worry. Mo ti gbàgbé orúkọ program yẹn. Nígbà tó bá lọ, tí wọ́n bá ṣe polygraph wọn, the following week ní ìgbà ẹni wọ́n á mọ̀ pé òkè ọmọ yìí ẹ̀ ń tó ní.
Tẹ́lẹ̀ Ẹ̀ẹ́, ah, màá yẹn ti sọ ayédèrọ. Kódà gan, gbogbo tá à ń fà lórí ọ̀rọ̀ kú Mohbad yìí gan, ọba títí lè wọ́n á kàn ní ẹmọ tó ṣẹlẹ̀. Gbogbo àwọn tó bá ti jẹ́ suspect, tẹ́ bá ti fura sí, ó yẹ lọ kó gbogbo wọn wá.
Wọ́n máa ṣe test fún.
Wọ́n á ṣe test fún.
Ah, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ní polygraph machine Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa lo polygraph machine o. Tí ó bá dẹ̀ tí ì sí, ẹ jọ̀ọ́, bóyá kẹ́ ẹ order ẹ̀ láti UK.
Kọ́ lọ rà kó kọ́ lọ rà kó.
Torí
Wọ́n tiẹ̀ lè gbọ́ àwọn méjì wá láti abroad kan wá ṣe fún wọn.
Àbí torí ọ̀rọ̀ ikú Mohbad yìí, mo wà very sure ká pé polygraph machine ló máa yẹjú ẹ̀. Mo mọ̀ pé àwọn èèyàn máa wà interested lórí ẹ̀ pé ẹ wá. Kódà a lè rẹ tí ó volunteer rẹ̀ gan pé ọlọ́pàá ṣé kára fún yín.
Ẹ̀mí ẹ̀mí.
Ah, torí
Àwọn tá a wà ní diaspora, ẹ̀rù gan báyàn àti wálé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Kò yẹ, kò yẹ, kò yẹ.
Bá a ṣe fẹ́ wá Nàìjíríà, tá a bá tún rẹ̀, ẹ̀rù ń báyàn nílùú èèyàn.
Ìlú tó yẹ pé ibẹ̀ ló yẹ kéèyàn ó lọ kọ́, kéèyàn ó ti balẹ̀ jù dáadáa.
Yes.
Gbogbo owó téèyàn bá pa ń lu èbó.
Ìyà tí àwọn oúnjẹ nílùú òyìnbó, we thank God for the grace tí Ọlọ́run fún yàn pé èèyàn lè wọlé, ó lè jáde. But still, there is nowhere like home.
Wàláì.
We want to come home.
Kò sí bí lóyìnbó ṣe lè fine tó, kódà kò sí bí lóyìnbó ṣe lè fine tó, kò dàbí kéèyàn wà nílùú ẹ̀. Ẹ̀ ń tọ́ bá jọ́mọ Èkìtì kọ́ lọ Èkìtì, ọmọ Òṣogbo kó lọ Òṣogbo.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ wà, àtìgbà tó tiẹ̀ ti ní àwọn ọmọ, ìgbà tó ti láwọn ọmọ kankan pa ẹ̀yẹn, làwọn yẹn ti rò pé wẹ̀ ó dọwọ́ àwọn ọlọ́pàá. Naira Marley ní òun ọmọ kankan pọ̀ ọ̀rọ̀ ẹ o.
Ah, ah, wọ́n ṣe o.
Sam Larry náà dẹ̀ sọ pé wẹ̀.
Wọ́n kàn fẹ́ dojú ẹ̀rù kí àwọn èèyàn fi give up. Tó bá yá, tí wọ́n bá gbọ́ rí tó gbọ́ nǹkan, àwọn èèyàn díẹ̀díẹ̀ ni wọ́n á máa give up pé wẹ̀, àwọn ò jẹ́ mọ̀. Tó bá yá sọ àwọn èèyàn.
Olóòtú.
Daddy wa.
Ẹjọ́ sà, ẹ̀yin lẹ lè gbà wọ́n níyànjú. Ẹni kí wọ́n jọ, kí wọ́n ṣagbára wọn, kí wọ́n tiẹ̀ já aráàlú nírọ́, kí wọ́n ṣe polygraph test fún wọn.
Wàláì tàlàì, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, orí program lọ́la báyìí tá a máa fi ṣe live nìyẹn pé ẹ̀yin ọlọ́pàá afẹ́ bẹ̀ yín ní ẹjọ́ o. Agbọ́n kankan pa polygraph machine, wọ́n ló máa ń detect ẹni tó bá ń parọ́. Ẹ má jẹ́ kó jẹ́ pé aláìṣẹ̀ lẹ máa mú sílẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ ta ló ṣẹ̀ gangan, ta ló yẹ kó máa lọ lé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á fún yín sọ, Ọlọ́run á dẹ̀ fún yín sọ.
Ọlọ́run á fún yín ṣe, torí a máa ń gbọ́ program yìí dáadáa. Ọlọ́run á dẹ̀, Ọlọ́run á dúró tì yín.
Ẹ ṣeun. Ẹ ṣeun, daddy wa.
Ọlọ́run á dì yín mú. Ọlọ́run á dì yín mú.
Àmín sà. Àmín sà.
Iṣẹ́ tẹ̀dẹ̀ ń ṣe yìí, Ọlọ́run á fi yìn yín.
Àmín sà, àmín, àmín.
Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé gan sà. Yes sir.
Ó dàárọ̀, ó dàárọ̀. God.
Tó ẹ̀yin yẹn wa, ọkọ àti ìyàwó tó pè mí láti United Kingdom nìyẹn o. Wọ́n ní àwọn ní ìmọ̀ràn kan tí wọ́n fẹ́ gbà wá. Wọ́n ní ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n ló ń ta àwọn lára débi pọ́n wá rò pé kí ló dé tí àwọn tó ń ṣèwádìí, àwọn believe pé Nàìjíríà náà máa ní pé ó ní nǹkan kan tó ń pè ní polygraph test, ipe polygraph machine tó bá ti fi sí ara ẹni tó ń sọ̀rọ̀, wọ́n ní tó bá parọ́, machine yẹn máa detect ẹ̀. Gbogbo èèyàn àdẹ̀jọ́ rí pé rọ́ọ̀lù onítọ̀hún ń pa. So ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà ẹ̀, torí pé mi ò kì í ṣe ọlọ́pàá, kò jẹ́ kí n mọ̀ bóyá machine yẹn wà Nàìjíríà bí ò sí, but ẹ̀ mo gbàgbọ́ pé ó yẹ kó wà. Tó bá wà, ẹjọ́ ẹ bá wa lò ó. Wọ́n ní ẹjọ́ kó má jẹ́ pé bóyá àwọn tí ó ṣẹ̀ lẹ mú sílẹ̀, Kó má jẹ́ pé àwọn tó ṣẹ̀ wọ́n wà níbì kan. Ẹ jẹ́ ká mọ ta ló pa Mohbad, àbí ẹ jẹ́ ká mọ irú ikú tó pa Mohbad. Ẹ jẹ́ ká mọ àjọṣepọ̀ tó wà láàrin àwọn tẹ́ ẹ ti kó pẹ̀lú Mohbad, kó lè jẹ́ pé ẹni tó bá yẹ kó máa lọ sílé, ẹ lè túlẹ̀ kó máa lọ sílé. Ẹni tó bá yẹ kó sì wà lọ́dọ̀ yín, ó sì máa wà ń bẹ̀. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, á tún pàdé lágbára Ọlọ́run tó bá di lọ́la. Ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.